Mò ń ké sí o. Ẹ̀rí kankan kò rí takuntakun, akíkanjú oní ìwà tútù ní láyé aláwòrán àbí ọlọ́run bò wá níjọ́ kánjú kú. Ayọ̀ ni mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀, ọmọ wọn lóńdó ẹ̀gí ẹ̀rí ságádá ságádá lọ bẹ̀rẹ̀, ọmọ ológun òrọ́kì àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Èjì ní gbẹ́jọ́kọ̀ mi mo rojòde àwòládé. Ìmọ̀gún ọ̀rẹ́kùn ó máa ṣe ìmọ̀gún ọmọ ronírè ọmọ èjì rere kò jẹ́ ń bá wọn nájà ní máa gbọ́n jòjò rere kò jẹ́ ń bá wọn nájà nírè ọmọ etí dá tójò owó dá mọ̀mọ́ jẹ́ ń bá wọn nájà ní mo òkú kalẹ̀. Ọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ ẹ̀rí inú láwọn bàbá tó bẹ́yìn lọ́mọ gangan Ọpẹ́yẹmí o kò wá sí bó o ṣe lè pẹ́ láyé tó. Daniel ọmọ ọmọ ní tọ́nà ó sáré ọmọ bọ́wọ́n pọ̀ lóríire ọmọ jẹ́ jọ àjùmọ̀jò kò ní díjọ́ ní nǹkan lójú àrùn àgbo. Ọmọ bẹ̀ràn ọ̀bẹ níbẹ̀ sùn àtẹlẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ náwó òró kógbà kógbà ń ṣíkú ẹ̀ mùmùnà gbogbo ọba fọwọ́ rẹ̀ ṣe ká yí dànù láṣẹ Elédùmarè o. Tọmọ wa ní ìta ní nǹkan rẹ̀ ewì látẹ̀ ẹ̀kọ́ pẹ́ẹ́nà kéwì lèmi jẹ́ ọmọ wọn lóró kí o òrò kí ọmọ àsálà.